Ọ̀daràn làwọn ọlọ́pàá mú lásìkò ọdún eégún ní Kwara, kì í ṣe kò mọwọ́ kò mẹsẹ̀, Adébáyọ̀ ló sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹfà yìí ní Ṣeun Ọlásàndé àti Abiodun Adébáyọ̀ tó jẹ́ ọmọ bíbí ìlú Àràndùn níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara sọ pé ẹni táwọn ọlọ́pàá lọ mú nílùú Àràndùn lásìkò tí wọ́n ṣayẹyẹ àjọ̀dún eégún lọ́wọ́ lọ́jọ́ 14 oṣù kẹfà yìí kì í ṣe kò mọ́wọ́ kò mẹsẹ̀ gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń gbé e kiri. Wọ́n ní ọ̀daràn paraku ni. Nínú àtẹ̀jáde kan tí wọ́n gbé jáde lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí tí Ọ̀gbẹ́ni Ọlásàndé àti Adébáyọ̀ buwọ́lù, èyí tó tẹ Aláròye lọ́wọ́, ni wọ́n ti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ náà pé bí èèyàn ò bá jẹ gbì kò lè kú gbì. Irọ́ tó jìnnà sóòótọ́ sì ni pé àwọn ọlọ́pàá ya wọ ìlú Àràndùn lọ́jọ́ 14 oṣù kẹfà yìí lásìkò tí wọ́n ń ṣayẹyẹ ọdún eégún lọ́wọ́, àti pé wọ́n gba fóònù aráàlú tí wọ́n sì tún gbé àwọn kan lọ. Àtẹ̀jáde náà sọ pé arákùnrin kan tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn kàn, Ọ̀gbẹ́ni Láìtàn Abídòyè, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ ọmọ Spain, ni àwọn ọlọ́pàá lọ mú lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan òun, kábíyèsí ọba ìlú Àràndùn àtàwọn 13 míì. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn ìdúnkookò mọ́ ẹ̀mí ẹni kàn wọ́n ní ọ̀gá àgbà pátápátá iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ mú ọkùnrin afurasí náà wá, tí wọ́n sì tún fi ìwé ìpè ránṣẹ́ sí kábíyèsí àtàwọn afurasí yòókù pé wọ́n gbọ́dọ̀ wáá ṣe àfọ̀mọ́ ara wọn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 19 oṣù kẹfà yìí lórí ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Fún ìdí èyí, agbófinró ni àwọn ọlọ́pàá tí wọn ò sì lè tẹ òfin lójú, káwọn aráàlú ó má fòyà kí wọ́n má sì mikàn, kí àlàáfíà lè jọba nílùú ló ṣokùnfà mímú táwọn ọlọ́pàá wá mú àwọn afurasí ọ̀daràn yìí. Wọ́n ní kì í ṣe kí ọlọ́pàá kan ya wọ ìlú kan kí wọ́n sì máa kó àwọn ará ìlú láì nídìí pàtàkì, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.